Pas.
Ẹsẹ̀ Bíbélì tí a fi ṣe àtẹ̀gùn
Le passage biblique qui a été utilisé pour la soirée de la louange, 2 Chroniques, le chapitre 20, depuis son verset 20 au verset 22.
fún òru ìyìn yìí nínú ìwé Kíróníkà kejì, orí 20, láti ẹsẹ̀ 20 dé ẹsẹ̀ 22. A rí àwọn ọmọ Ísírẹ́lì, a sì rí àwọn ọ̀tá Ísírẹ́lì tí wọ́n gbógun ti Ísírẹ́lì.
Et on a vu les Israélites, et on a vu les ennemis des Israélites qui combattaient Israël.
Ṣùgbọ́n kàkà káwọn ọmọ Ísírẹ́lì náà gbógun,
Mais au lieu que les Israélites aussi combattent en retour, Dieu a dit: allez-y me louer.
Ọlọ́run ní ẹ lọ yìn mí, ẹ lọ yìn mí.
Allez-y me louer.
Nítorí náà àwa náà wọnú ìyìn lọ lónìí.
Donc nous aussi, on rentre dans la louange ce soir.
Bí bàbá wa Apostle Elijah Akíntúndé àti màmá Akíntúndé bí wọ́n ti bọ̀ wá síwájú láti wọnú iṣẹ́ ìránṣẹ́ tí ó yìí.
Tel que notre papa, l'apôtre nommé et la maman également, qui vient devant pour le ministère de ce soir.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún Jésù dáadáa.
Dans la vie.
Hallelujah.
Amen.
Tó bá jẹ́ Ọlọ́run ní ó ní àtẹ́wọ́ yẹn,
Si c'est à Dieu appartient l'ovation,
ó ti kéré jù.
c'est peu.
Ọ̀gá bá jẹ́ Èlíjà lẹ pa fún,
Mais si c'est à moi que vous ovationnez, c'est énorme également.
ó tiẹ̀ ti pọ̀ jù. Ẹ pa fún ẹni tó yẹ láti pa.
Ovationnons celui qui est digne de recevoir les acclamations.
Ẹ pa fún ètò gbé ayé wa ró.
Ovationnons le pilier qui soutient notre vie.
Ẹ pa fún aláàbò lórí ẹ̀mí mi àti
Ovationnons pour le protecteur de notre âme.
Ẹ pa fún àbíyamọ lọ́jọ́ tí ogun le.
Ovationnons celui-là qui est la maman.
Ẹ pa fún ọba tó ní tọ̀tá ò ní sọ tẹ̀lé ọ lórí.
Ovationnons celui qui a dit: l'ennemi n'aura pas d'impact sur notre vie.
Ẹ pa fún orísun tí ò ní orísun.
Ovationnons la source qui n'a pas de source.
Ẹ pa fún ẹni tó ní okùn ẹ̀mí èmi àtẹ̀yìn lọ́wọ́.
Ovationnons celui qui détient le souffle de notre vie.
Ẹ pa dáadáa.
Ovationnons bien ce Dieu.
Ọlọ́run Elijah Baptist Church.
Le Dieu de l'église Élie.
Ẹ pa dáadáa.
Ovationnons ce Dieu.
Ẹ jẹ́ ká nìkan kọjú sí ẹnì kejì ká lọ pàtẹ́wọ́ yẹn síra wa.
Faites face à votre voisin et ovationnons.
Bá dún ògo rẹ̀ máa dún. Bóyá nìkan ò mọ̀ pé lára ọ̀nà láti yin Ọlọ́run ní àtẹ́wà. Ìwé Sáàmù ní ẹ sápẹ́, ẹ sápẹ́ fún Ọlọ́run.
Le psalmiste dit: ovationnons Dieu, ovationnez Dieu.
Ọwọ́ tí ọ̀tá sọ pé ìkan nínú rẹ̀ yóò ti rọ.
La main que l'ennemi dit qu'il y a l'un de tes doigts qui seront paralysés.
Ó lò ń lò láti yin Ọlọ́run yìí.
Et c'est avec cela que tu utilises pour louer Dieu.
Ó dẹ̀ máa lò ó títí ọdún yóò fi parí.
Et que tu vas l'utiliser jusqu'à la fin de cette année.
Ogun kankan ò ní gbé ọwọ́ kan mì tàbí ẹsẹ̀ kan mì.
Combat ne va engloutir tes mains ou tes pieds.
O ò ní la ìrìn àjò tí wọ́n ní apá kan ti gé.
Tu ne vas pas dans le voyage où on dira que tu es paralysé.
Inú accident yẹn ó ti gbẹ̀sẹ̀ kan lọ.
Que l'accident a ôté un pied.
Ẹnu ọwọ́ yẹn dáadáa.
Il faut louer ce Dieu.
Amen.
Amen, amen.
Ògo ni fún orúkọ Ọlọ́run.
Gloire au nom de Dieu.
Mo láyọ̀ tó kún láti wà láàárín wa.
J'ai une ferme joie d'être devant vous ce soir.
Ó dẹ̀ wù mí kó jẹ́ pé French lèmi náà ń sọ báyẹn táwọn wá ń tu sí Yorùbá.
Et je veux parler le français et qu'on traduit, on interprète moi en Yoruba.
Ṣé ẹ máa kó dẹ̀ ṣeé ṣe o?
Vous voyez que c'est possible, Dieu peut le faire.
Ìgbà tí màá bá fi padà wá ṣé wọn kó ṣeé ṣe.
Avant mon retour l'année prochaine, ça sera possible.
Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run.
Je salue tous les enfants de Dieu,
Gbogbo ẹ̀yin òpó.
tous les piliers,
Gbogbo ẹ̀yin àyànfẹ́.
tous les élus,
Gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí tọlọ́run.
vous tous qui aimez Dieu.
Wa mo kí lórúkọ Jésù.
Je vous salue au nom de Jésus.
Mo bẹ̀rẹ̀ láti rí bàbá wa dáadáa.
À commencer de notre papa tant aimé, l'homme de Dieu, l'envoyé de Dieu, l'intendant de Dieu.
Ránṣẹ́ Ọlọ́run. Ikọ̀ Ọlọ́run. Tí èmi wọn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ láàárín ọjọ́ díẹ̀ sẹ́yìn.
Et on a commencé à parler 2 jours en arrière.
Tí mo dẹ̀ rí àpẹẹrẹ pé
Et j'ai vu l'exemple que c'est un ambassadeur de Dieu avec qui je suis en train d'échanger.
ikọ̀ Ọlọ́run ni mo bá sọ̀rọ̀ lóòótọ́. Ránṣẹ́ Ọlọ́run tó gbàgbọ́ nínú agbára Ọlọ́run.
L'homme de Dieu qui croit en la puissance de Dieu.
Mo tún wá lo èdè kan pé tó gbàgbọ́ nínú tí nípa tara tí ò ṣeé ṣe.
Autrement dit, qui croit en l'impossibilité humaine.
Because I don't think it is mi ò rò pé ṣeé ṣe fún ẹnìkan
Parce que je ne pense pas que ça peut être possible pour quelqu'un
ní àkókò tí Ètò wa máa ń pọ̀.
En ces pareilles circonstances où on a un énorme programme.
Ó dẹ̀ pè wá.
Et bien, il nous a appelés.
Láti sọ pé à ń bọ̀.
Et on a dit on vient.
Ó dé stage kankan tó tó wọ̀ pé à
Arrivé à l'étape, on a regardé encore.
àmọ̀ dá owó lówó padà mà ní dáa.
On va rembourser celui à qui on a emprunté de l'argent.
Ọlọ́run dẹ̀ mú kí gbogbo ẹ̀ rọrùn.
Et Dieu, il a rendu tout paisible.
Kò sí ìpalára lọ́dọ̀ wọn, kò sí lọ́dọ̀ wọn.
Il n'y a pas eu de blessure de nous côté.
Mo wá ní ìmọ̀lára pé
Et j'ai le pressentiment
kò ń ṣàwọn ló gbé kalẹ̀, ọ̀run ló gbé kalẹ̀.
ce n'est pas lui qui a instauré, mais c'est Dieu qui a instauré cela.
Kì í ṣe àwọn bóyá làwọn lè rò pé èmi ni mo rò náà.
Il peut dire que peut-être c'est moi j'ai pensé cela, mais non.
Ẹni tí a ti promise gan for years.
C'est lui-même qu'on a déjà promis depuis des années.
Canada journey.
Le voyage du Canada.
Canada journey tí ẹ ti ṣe flyer, wọ́n ti post ẹ̀.
Ils ont même déjà fait des affiches, ils ont partagé. Moi aussi, j'ai mis cela sur ma page, j'ai commencé à partager.
A lè lọ.
On ne pourra pas partir.
Kì í ṣe pé kò sí visa.
Pas qu'il n'y a pas de visa, pas qu'il n'y a pas de ticket d'avion.
Kì í ṣe pé wọn ò ní ticket. Lára àwọn tá a ti gbọ́ wọn ló ní ìwọ lọ Canada.
Et les gens même disaient, toi tu vas au Canada?
A dẹ̀ pray, Olúwa ní lọ.
Et on a prié, l'Éternel a dit non, vous ne partez pas au Canada d'abord.
Wọn ò tí ì ra wa Canada o. Ẹ lè lọ next year.
Vous allez partir l'année prochaine.
Àwọn tọ̀hún náà dẹ̀ gbà tọwọ́ tẹsẹ̀.
Et ceux de la aussi
Ṣùgbọ́n ó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún wa láti wà nílé.
La volonté de Dieu d'être ici ce soir.
Ọlọ́run yá pẹ̀ mú èrè díẹ̀ ṣẹ.
Et Dieu il a accompli sa promesse.
Torí náà mo celebrate oore ọ̀fẹ́ Ọlọ́run
C'est laquelle je célèbre la grâce de Dieu ce soir.
Pastor Francis Tokunbo, thank you, Daddy, for
Pasteur, merci énormément.
Thank you for the love.
Merci pour votre amour.
Mo rí ìfẹ́ dáadáa nínú wọn.
Et j'ai vu un amour incommensurable.
Àjọṣe wa yóò pẹ́.
Et notre tenue ensemble va durer longtemps.
Àjọ rẹ̀ wa yóò pẹ́.
Notre assemblée va durer longtemps.
Thank you so much, Daddy.
Merci énormément, papa.
Orúkọ wọn fi ń celebrate gbogbo àwọn ikọ̀ Ọlọ́run pátápátá.
En son nom, je connais le mérite de tous les hommes de Dieu ici.
Bí ẹnikẹ́ni ò bá gbàgbọ́ nínú wọn kò lè wá bí.
Et c'est quiconque ne Je vous salue.
Mo fi kí wa. Ẹ̀gbọ́n mi kọ́ máa fi tẹ̀ kí n special
Un grand frère ici que je dois saluer spécialement.
Àwọn ló ń tẹ kíní sí mi lójú.
C'est lui qui est en train de me filmer, disons.
Bàbá mi Jésù pèmí jí àjí.
Notre papa nommé On va acclamer Dieu dans sa vie.
Ẹ bá pàtó fọ́lọ́ Kò sí kó jẹ́ anywhere bàbá ti gbọ́.
Il n'y a pas Partout où il entend, il va nous suivre pour arriver.
Wọ́n á tẹ̀lé wa débẹ̀. Wọ́n á dẹ̀ celebrate Ọlọ́run láyé wa.
Et il célèbre Dieu dans notre vie.
Àánú kò ní fi ayé wọn sílẹ̀.
La miséricorde ne va point quitter votre vie.
Thank you so much.
Merci énormément.
Choir, I cannot do but to celebrate you.
La chorale ne peut pas faire tant mieux, mais Dieu, Je vous célèbre également.
Ẹ̀yà kan mo celebrate you. Adùn.
La saveur.
Mo níwájú bàbá Jídé ní ó wá fẹ́ fi mí sórí church yẹn.
Le don. Il veut me mettre sur son église.
Mo ṣe kúnlẹ̀ níwájú bàbá.
Je me suis mis en genou devant le papa.
Bàbá ní kò lè bẹ́ẹ̀ ṣiṣẹ́.
Papa dit, tu ne peux pas travailler.
Kì í ṣe ajíhìnrere tó ń jókòó sórí church.
Ce n'est pas un évangéliste qui doit être assis sur l'église.
Bàbá ní ntí àwọn rí nínú ẹ̀ ní iyọ̀.
Ce que j'ai vu dans sa vie est le sel.
Gbogbo ibi tó bá wà, adùn á wà.
Donc là où il est, il y a la saveur qui est réside.
Ó kàn lè ràn ẹ́ lọ́wọ́ díẹ̀.
Et ça peut juste t'aider.
Bàbá Jídé ọmọ ìlú mi ni.
Et papa,
Gbogbo ẹni tó bá ti gbé ohun èlò orin dání.
quiconque détient, disons, une valeur instrumentale,
Gbogbo ẹni tí Ọlọ́run bá ti ń lò bí akọrin.
que Dieu utilise comme chorale, vous êtes sel au devant de Dieu.
Iyọ̀ ni wọ́n jẹ́ níwájú Ọlọ́run. Iyọ̀ yín kò ní bàjẹ́.
Et la saveur de votre sel ne va point se gâcher.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run bá pátá wọn kì í tẹ́kí sọ.
Tous les enfants de Dieu, merci.
Ẹ ṣé tí ẹ gbà wá lálejò.
Merci de nous recevoir ce soir.
Kí a tó kú òǹbí.
Et avant de quitter ici,
Ṣọ́dẹ̀ mọ̀ pé n tó ń fọkàn sí yẹn á dẹ̀ ti bọ́ sí.
tu sais que ce que tu attends va se réaliser.
Àwọn ìrètí ayọ̀ tó ní yẹn.
Les espérances de joie que tu as, Dieu va t'accorder cela.
Ọlọ́run á dẹ̀ ti gbélé ẹ lọ́wọ́. Wàá kàn bá mi kúrò láyé ẹ̀.
Et tu vas juste quitter ta place.
Wàá lọ bá kí èèyàn méje pé congratulations.
Tu vas aller saluer cette personne.
Ẹ kú oríire o.
Félicitations.
Torí mi náà fẹ́ ariwo ẹ kú oríire. Ẹ kú oríire sà. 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 Torí tó máa padà gbẹ̀yìn ọ̀rọ̀ wa ní a kú oríire.
Ce qui va terminer notre sujet sont le
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Élevez les deux mains.
A fẹ́ kí aleluya ẹyọ kan.
On veut faire un alléluia.
Tó bá lè fò sókè, wá fò sókè.
Tu peux sauter, tu peux sauter.
Tó bá lè rá bàbá wa rá
Si tu peux te prosterner devant Dieu, tu le fais.
Ó kàn pé kàn wà láàárín àwọn alààyè.
Parce que tu es juste parmi les vivants.
Pé 2024 kò gbé e lọ.
24 ne t'a point emporté.
Wọ́n náà dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìrírí lórí.
Et tu sais que tu as eu bon nombre d'expériences.
Ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá
Tu as bon nombre de traversées.
Síbẹ̀ ó wà láàyè.
Malgré ça, tu es vivant.
Èmi náà wà láàyè.
Et moi également, je suis Et on va crier un alléluia.
Igbe hallelujah ẹyọ kan Somebody shout hallelujah. Amen.
Amen.
Pé wọ́n yẹn sókè báyìí.
Et tu vas élever les mains.
Ẹ ṣeun o, oníbòjì àǹsáàsì. Ẹ máa ṣe Jésù. Ìwọ lóníbòjì àǹsáàsì. Ọwọ́ tó ń ra àgàbò mi dáńsà kiri. Ṣé o lè sọ bẹ́ẹ̀ kó wọ́n yẹn sókè? Ẹ ṣeun o, oníbòjì ọwọ́ tó ń ra àgàbò mi. Ọwọ́ tó ń ra àgàbò mi dáńsà kiri. Ẹ ṣeun o, oníbòjì àǹsáàsì. Ọwọ́ tó ń ra àgàbò mi dáńsà kiri. Jẹ́ kí ariwo tiẹ̀ lọ sókè. Ọwọ́ tó ń ra àgàbò mi. Ọwọ́ tó ń ra àgàbò mi dáńsà kiri. Kìkìdá ipá Ọlọ́run, kìkìdá ògo, kìkìdá ọgbọ́n Ọlọ́run, kìkì agbára. Ohun kan ṣoṣo tó ń darí àgbáyé, Ọlọ́run àpọ́sù. Ìjì kan ṣoṣo tó ń jà tí ó lè dá, Ọlọ́run bàbá lọ́lá. Òjò kan ṣoṣo tó ń rọ̀ láì ní dá, Ọlọ́run bàbá mi. Ó ti inú ọgbọ́n mú ẹ̀gọ́ jáde. Ó wá fẹ́ ẹ̀gọ́ dààmú ọlọ́gbọ́n. Àwọn ọlọ́gbọ́n tẹríba fẹ́gọ̀. Òmùgọ̀ darí ọlọ́gbọ́n. Ayé jòkó láàrin omi. Ó tún wá fomi dé ayé lórí. Ó fún òòrùn sápá ibì kan. Ó ní kó wá fomi ayé mu. Ó tún wá fòjò sápá ibì kan. Ó ní kó tún bomi sáyé. Bàbá oníbùdó ìtura tí afẹ́fẹ́ ń lọ jíṣẹ́. Adáni má gbàgbé orúkọ, oníbòjì àǹsáàsì. Ọgbọ́n tó ń ṣiṣẹ́ tiẹ̀ ni. Ìmọ̀ tó mọ̀nà tiẹ̀ ni. Ìwọ ló ní mo wá orí. Ìwọ ló ní mo lé mo bá. Mo gbà ó tún jáde mọ́. Ó fúnni láyà kì í yani. Ó bá fúnni láyà ìyọnu. Ó fúnni lọ́kọ kì í kọ́ni. Ó bá fúnni lọ́kọ ìyọnu. Ọmọ tó bá fúnni á dàgbà. Ẹ̀bùn rẹ̀ kì í kó ní ká. Ọwọ́ tó rà àgàbò mi. Dáńsà. Bí ọwọ́ yẹn sókè, ẹ ṣé. Ẹ ṣé. Oníbòjì àǹsáàsì. Ọwọ́ tó rà àgàbò mi. Dáńsà rẹ̀. Abiyamọ lọ́jọ́ òkúlẹ̀. Sára àdúgbò rẹ̀ ó bàbá. Ọ̀rọ̀ ayọ̀ kọ́mọ tó ń bímọ. Ìgbà tí ń ta sóòsù ya. Ọ̀pọ̀ àwọn ẹ̀kọ́ ìyá tán. Gbogbo ìgbà gbogbo. Ọ̀rọ̀ alájò ọmọdé. Oníbòjì òrùlé tí ń bàjá lẹ́wù. Ohun tó la gbogbo ayé já. Nínú sánmà ìwọ ni, nínú afẹ́fẹ́ ìwọ ni, nínú òjò ìwọ ni, láàrin ọ̀dà ìwọ ni, nínú ilé ìwọ ni, níta gbangba ìwọ ni, lọ́jọ́ ayé pé ìwọ ni, lọ́jọ́ tí ò pé ìwọ ni, lọ́jọ́ arúgbó ìwọ ni, lọ́jọ́ tí ò sí ìwọ ni, ìwọ ló ní mo wá mú rí. Kábíyèsí, ọwọ́ tó rà àgàbọ̀ mi. Dáńsà rẹ̀. Ó kù gbà méjì, gbé ọwọ́ yẹn sókè sí i.
Ó fún ìkanra bàtà dánwò. Iná sojú rẹ̀ rẹ̀ tó wó. Oòrùn sojú rẹ̀ rẹ̀ tó ní. Iná tó ń jó láàrin ìgbẹ́ tí gbogbo ilẹ̀ ń jóni lẹ́sẹ̀. Atẹ́gùn tó ń fẹ́ gbígbóná. Àwọn ẹranko tó dúró forí gbá. Èyí tó rán àǹfààní farapa. Ìgbẹ́ tí iná torí ẹ̀ jò. Ìgbẹ́ kọ́ra, ìgbẹ́ ọ̀mọ́. Iná dẹ̀ ń jó pẹ̀lú ìkanra. Ewé tó ń bẹ lára ìgbẹ́, ìyẹn tutù pérépéré. Iná sì ń jó pẹ̀lú ìkanra. Omi tó ń bẹ lórí ewé, ìyẹn tòrò pérépéré. Iná sì ń jó pẹ̀lú ìkanra. Bàbá mi ràgà bò bẹ́ẹ̀. Iná jó, ìgbẹ́ ọ̀mọ́. Ọwọ́ tó ràgà bò mí. Dáńsà. Bí ọwọ́ yẹn sókè pariwo. Olúwa, mo gbé ọ ga o. Olúwa, mo gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ pé ó ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ pé ó ṣé. Mo gbé ọ ga o. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni fún ọ. Ìwọ náà pariwo, wíwá tí mo wà o. Agbára mi kọ́.
Ìbànújẹ́ mi kò gbọdọ̀, ẹ̀rí yóò pa. Ó já sọ́pẹ́. Ojúmọ́ ire mi ti mọ́. Àkókò rẹ̀ kọjá. Ojúmọ́ ire mi mọ́. Àkókò rẹ̀ kọjá. Èmi ò mọ̀ pé mo lè bá wọn tó pọ̀. Àwọn tí Olúwa dá lọ́lá. Bẹ́ẹ̀ mọ̀ pé alẹ́ mú mi gbogbo láàrin àwọn ẹni gíga. Èmi tí mo máa fọwọ́ lẹ́rọ̀ kò rẹ̀ kò lẹ́ni tó fẹ́ rí. Ọ̀pọ̀ ìràwọ̀ tí mo ti wòye, ó ti máa ń wò mí náà rí. Ìbànújẹ́ ti wà ẹ̀rí ló padà. Ó ní sọ. Ìgbà yìí ló tó mọ̀. Ó yà kókò tó lùwà ti dá. Àsìkò yìí ni mo tó mọ̀. Ó yà kókò tó lùwà ti dá. Ìtara tí wàá bọ́ ti wù kó tó. Kò lè yí gbà tó lọ́dún padà. Ojú pa mi nígbà kan. Mo fi tara lọ́lọ́run sá. Mo kí lè bí ìbílẹ̀ tó mọ́. Olúwa sọ tó lágbára. Olúwa lọ́run yóò lọ. Ó tó wà lóko tó tó máa ṣe. Ṣùgbọ́n nígbà tásìkò tó, Olúwa mi jẹ́ mi nù. Ìbànújẹ́ ti máa lọ. Ẹ̀rí ló ó ní aṣọ bẹ́ẹ̀.
Ọba fèrè kẹ́ni, ọba fèrè lánàá, olówó orí mi o, kábíyèsí o, ó súnmọ́ níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sí oníwọ̀n ẹgbẹ̀jì àwọn bá fi lọ ọba ń bá. Méje yóò bí o, àkọ́dá ayé o. Ìjọ olúwa jẹ̀ fún mi.
Sọ fún pé wàá náwó sí i. Ó yá, wá gbọ́ testimony mi. Ó yá, wá gbọ́ testimony mi. Ta ló máa sọ testimony níbí? Gbọ́dọ̀ máa sọ fún. Ó yá, wá gbọ́ testimony mi. Ọlọ́run ti fààyè gbà mí níbi gíga. Sọ́wọ́n lọ́wọ́. Ó yá, wá gbọ́ testimony mi. Ọlọ́run ti fààyè gbà mí níbi gíga. Listen, gbọ́gbọ́gbọ́gbọ́ kò tí parí. Wà ní gbogbo ogun tí kò gbogbo sọ̀rọ̀ lọ́lọ́run ìpè yìí tó kúrò lọ́nà mi. Ogun tí kò gbogbo sọ̀rọ̀. Gbogbo ogun tí kò gbogbo sọ̀rọ̀ lọ́lọ́run ìpè yìí tó kúrò lọ́nà mi. Ṣé ti mú kúrò? Tó bá ti mú kúrò lọ́nà, kò sókè lẹ́ẹ̀kan kí n gbọ́ kí n mọ̀ wọ́n. Ó ní ẹlẹ́ẹ̀kan sí. Listen. Ó yá, wá gbọ́ testimony mi. Ọlọ́run ti fààyè gbà mí níbi gíga. Ogun tí kò gbogbo sọ̀rọ̀ lọ́lọ́run ìpè yìí tó kúrò lọ́nà. Are you ready now? Iwájú ẹ̀ máa rẹ̀. Wàá gbọ́dọ̀ ọ̀dọ́ ẹni.
Pé ọdún yìí o, ọdún ayọ̀ mi ni.
Dis-nous que cette
Sọ fún mi ọmọ. Ọdún yìí o, ọdún ayọ̀ mi ni. Ẹ̀jọ̀ ọdún ayọ̀ ta lọ́dún yìí?
Et c'est l'année de joie de qui en cette année?
Wojú ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́, sọ pé mi ò ṣàwádà o.
Et dis que je ne plaisante pas.
Sọ pé ọdún yìí o, ọdún ayọ̀ mi ni. Jẹ́ kó gbọ́.
Ọdún yìí o, ọdún ayọ̀ mi ni.
Wọ́n tún sọ pé ọdún yìí o, ọdún ògo mi ni. Ẹ̀yin kọ́ mà.
Ọdún yìí o, ọdún ògo mi ni.
Wọ́n tó máa parí ẹ̀ ní. Wà á ní ọdún yìí á tù mí lára. Ọdún yìí á tù mí lára. Ó yá. Ọdún yìí á tù mí lára. Ọdún yìí á tù mí lára. Ìwọ pé ọ̀pọ̀ ńlá kò ń bọ̀ púpọ̀. Ah, ìyẹn tàbí ẹ̀sìn ta. Ẹ máa wọlé sí i. Èèyàn méje náà ló máa gbé. Torí mo rí pé o nílò àṣepé lọ́dún yìí.
Tu as besoin de perfection, d'accomplissement cette année.
O ti ń ṣe tí ò pé tẹ́lẹ̀.
Tu faisais cela n'était pas parfait.
Bọ́dún yìí, ohun rere máa pé sí ọ lọ́wọ́.
Mais cette année, et cela te sera parfait en cette année.
Lọ síwájú ẹni kìíní.
Ọkàn mi balẹ̀, mo mọ̀ pé ojú ò lè tì mí. Ọkàn mi balẹ̀, mo mọ̀ pé ojú ò lè tì mí. Tòró olùdáǹdè mi ń bẹ. Ó yẹ lọ sọ fún bàbá. Ọkàn mi balẹ̀, mo mọ̀ pé ojú ò lè tì mí. Ọkàn mi balẹ̀, mo mọ̀ pé ojú ò lè tì mí. Tòró olùdáǹdè mi ń bẹ láyé síbẹ̀. Ọkàn mi balẹ̀, mo mọ̀ pé ojú ò lè tì mí. Ọkàn mi balẹ̀, mo mọ̀ pé ojú ò lè tì mí. Olùdáǹdè mi ń bẹ láyé. Sọ̀rọ̀ sókè màmá yẹn. Láíláí. Ọlọ́run bàbá lọ́la. Ó bẹ láyé síbẹ̀. Sọ́wọ́n mi àbí òsínlẹ̀. Ọlọ́run bàbá jíde. Ọlọ́run àkàndé ẹ̀dẹ́. Ọlọ́run ìlàjà bá jọ. Fún àdúrà lórí òkè yìí. Nítorí náà, ogun kò ní borí mi. Sọ bẹ́ẹ̀, nítorí náà, ogun kò ní borí mi. Ọkàn mi balẹ̀, mo mọ̀ pé ojú ò lè tì mí. Ọkàn mi balẹ̀, mo mọ̀ pé ojú ò lè tì mí. Olùdáǹdè mi ń bẹ láyé. Pariwo sókè. Ìkóríta tá a dé yìí,
Au stade où nous sommes arrivés,
ohun tí ayé sọ ṣùgbọ́n tí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
et ce que le monde a dit, mais que Dieu n'a pas dit.
Wojú ẹnìkan ránjú máa sọ pé Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Tu as pas dit cela.
Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Sọ pé gbogbo tí Èṣù sọ yẹn Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Ohun tí èṣù sọ, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Sọ pé gbogbo tí ayé sọ yẹn Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Ohun tí ayé sọ yẹn, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Gbogbo èèyàn dìde sókè.
Voulez-vous tenir debout?
Lẹ́ni ẹ jẹ́ kí n sọ tó bí Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún un.
Et laissez-moi vous expliquer pourquoi cette chanson.
Àwọn kan sì ń rojọ́.
Et il y a d'autres qui sont en train de bavarder.
Somebody shout hallelujah.
Les gens me disent, Alléluia.
Hallelujah.
Wo bí
Regardez là-haut.
mo wà lára ọmọ tí ènìyàn rò pé.
Et je suis parmi les personnes qui étaient sous-estimées.
Mo wà lára ọmọ tí wọn ò ríran tó dáa sí.
Et j'étais parmi les enfants qu'on n'avait même pas de bon espoir concernant sa vie.
Wọ́n ti náwó sí mi báyìí lójú ìyá mi pé
Et on m'a indexé devant ma mère me disant que,
tó bá jẹ́ Elijah
et si c'est Élie,
ló gbẹ́kẹ̀lé kó rọ́mọ bí,
et si c'est en lui que tu as cru que tu as mis un enfant au monde, enlève tes yeux, détourne tes regards de lui.
mójú kúrò lára ẹ̀. Kò sí kan rí tó lè ta ayé ẹ̀ jáde.
Et il n'y a rien de bon qui peut sortir de sa vie.
Ayé mi nígbà yẹn lè jọ ọ̀rọ̀ yẹn fẹ́ jọ òótọ́ ńgbà yẹn.
Et cette parole était si véridique à l'époque.
Ṣùgbọ́n torí pé Ọlọ́run ò ṣe kí ni.
Mais parce que Dieu n'a pas dit cela,
Ọlọ́run tí ò sọ bẹ́ẹ̀ ló jẹ́ kó lè mọ̀ mí.
et c'est Dieu qui n'a pas voulu que cela soit ainsi qui a permis que tu me connaisses.
Abúlé wa ni bàbá.
Et j'étais dans mon village.
Mi ò lè mọ Pastor Francis.
Je ne pouvais pas connaître le révérend Francis.
Kò síbi tí GIG ti fẹ́ pàdé mi.
Et même l'évangéliste Diadji ne pouvait pas me connaître.
Ìrírí mi pọ̀ lóko ìyà tí mo gbé.
Et mon expérience est nombreuse au village où j'ai vécu.
Ẹnu kò lè ròyìn ohun tójú ti rí o.
Et la bouche ne peut reconnaître ce que les yeux ont vu.
Ó ṣe Ọlọ́run tó jẹ́ kí ìyà yìí jẹ mí gbé.
Merci Dieu. Il n'a pas permis que je meure dans ces chagrins.
Mo tún wá lè fìyà pìtàn nínú ògo.
Et je peux raconter maintenant ce que j'ai vécu.
Ọ̀pọ̀lọpọ̀ ibi tí mo gbé ṣẹrú níjọ́sí.
Et à l'époque où j'étais esclave,
Tí n bá lọ síbẹ̀ lónìí, ṣé náà gbé mi gẹ́gẹ́.
et si
Mi lábúlé.
Et ceux-là qui m'avaient vu quand je souffrais au village,
Tán bá rí mi lónìí, èmi wọ́n káwọ́ sókè.
Et même ils lèvent la main.
Ó ṣé o,
Merci.
ó ṣé o.
Merci.
Ó yà mí lẹ́nu.
Tu m'as surpris, Jésus. Tu m'as étonné.
Ó ṣé o,
Merci.
ó ṣé o.
Merci.
Mi ò ní yé kí Jésù ẹ ó ṣé o.
Je dois te remercier.
Ebi mi ò mọ tí ọ̀tá sọ nípa ẹ̀.
Je ne sais pas ce que l'ennemi a dit te concernant.
Gbogbo wọn tí Ọlọ́run ṣe.
Et je sais ce que Dieu a dit.
Báwọn bá lẹ̀ ti sọ̀rọ̀.
Et si Dieu a parlé,
Gbogbo ọ̀rọ̀ tó kù tí ẹni tó kù sọ is cancel.
Et tout ce que les humains ont dit est annulé.
Kí ni wọ́n lọ sí?
Qu'est-ce que je veux dire? Cela est annulé.
Àwọn tó nà ká sí mi lójú yẹn.
Et ceux-là qui m'ont indexé à l'époque,
Pé ọmọ ọmọ tí ò ní lẹ́nu.
Et cet enfant qui n'a même pas d'avenir, Et c'est moi qui leur donne à manger aujourd'hui.
Èmi mọ̀ fún oúnjẹ lóúnjẹ. Nǹkan wo ojú mi jẹ́ kan kú sẹ́kọ̀ọ́.
Et quelqu'un m'a regardé un jour, il a fondu en larmes.
Ó ní Nàìjíríà kó ọ̀rọ̀ wa jẹ.
Il a dit, Élie, aujourd'hui tu es prospère.
Ó ń lọ bìkan tó ga.
Et tu vas dans un lieu qui est élevé.
Tí ọ̀tá máa rí ẹ̀ tá dẹ̀ kú sẹ́kọ̀ọ́.
Et l'ennemi te verra, il va fondre en larmes.
Ó ń lọ bìkan tó ga.
Tu vas dans un lieu qui est très élevé.
Tí àwọn tó fẹnu sáta ẹ̀ wá máa fa fẹnu wọlé.
Et l'ennemi sera surpris de voir dans ce chemin.
Ayé ló sọ.
C'est le monde qui a dit,
Ó lè ní láárí.
tu ne peux pas réussir.
Ènìyàn ló sọ.
C'est l'homme qui a dit,
Ọ̀rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀.
ton histoire ne peut pas devenir succès.
Wòlíì ló sọ.
C'est le prophète qui a dit,
Ayé rẹ̀ kò lè ní
que ta vie n'a pas de sens.
Gbogbo ẹnì kankan ló kọ́ kíyèsí.
Il dit,
Kíyèsí.
Dieu n'a pas dit cela. Dieu n'a pas dit cela.
Àwọn àlàyé yẹn mo fẹ́ kó kàn gbàgbọ́.
Et je veux que tu crois cela.
Mi ìfẹ́ kó kàn kọrin yẹn lásán.
Je veux pas que tu chantes en vain.
Mo fẹ́ kó mọ tó so mọ́.
Je veux que tu connaisses ce qui est rattaché à cela.
Ó lè ṣiṣẹ́ fáyé ìwọ.
Et cela peut travailler dans ta vie également.
Obìnrin kan pè mí lọ́jọ́ kan.
Et une maman m'a appelé un jour.
Ó ní evangelist.
Elle a dit, évangéliste.
Ẹni Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Et vous savez, Dieu n'a pas dit cela.
Mo ní bẹ́ẹ̀ ni sà.
Il dit ainsi, maman. Ainsi, maman.
Ó ní wòlíì méje.
Elle dit sept prophètes.
Bèèrè ní ojú ìyàwó mi.
Et voici ma femme.
Ó ní wòlíì méje ló pè pé òun ò lè la ọdún ìjà.
Et il y a eu sept prophètes qui ont dit qu'on va pas terminer l'année.
Pé kú wà níwájú pé òun ò lè rúlà.
Et que l'année est, la mort est Et quel est le chemin alors?
Kí lọ́nà àbáyọ? Wọ́n ní ìsọ̀nà àbáyọ.
On dit il n'y a pas de solution pour elle.
Wọ́n pè mí.
Et elle m'a appelé.
Wọ́n ní bọ̀tí ẹ̀yin lẹ sọ fọlọ́run sọ bẹ́ẹ̀.
Elle dit, mais c'est toi qui as dit que Dieu n'a pas dit cela.
Ṣé lóòótọ́ ni Ọlọ́run ò tún sọ tí àwọn wòlíì méje yìí?
Est-ce vrai que Dieu n'a pas dit ce que les sept prophètes viennent de dire?
Mo ní ṣé ẹ gbọ́ orin yẹn?
Il dit, est-ce que vous avez entendu le chant?
Wọ́n làwọn gbọ́.
Elle dit qu'elle a entendu le chant.
Mo ní ẹsẹ̀ kan wà nínú orin yẹn.
Il dit, il y a un vers dans ce chant.
Tó bá jọ́mọ bàbá ní tòótọ́, ó kì í sọmọ àlè.
Et si tu es fils Tu n'es pas un enfant bâtard.
Tó bá jọ́mọ Ọlọ́run ní tòótọ́, Ọlọ́run pẹ̀lú dá ọmọ.
Et si tu es enfant de Dieu, Et Dieu te connaît.
Ó yẹ kó lè máa nú bàbá ẹ̀.
Et tu dois connaître ton père.
Àti èrò rẹ̀ sí ọ. Listen to me. Mo ní ṣé ẹ pass condition méjèèjì?
Et si vous avez dépassé ces deux conditions, êtes-vous enfant du Père?
Sọmọ bàbá ni, sọmọ Ọlọ́run ni.
Êtes-vous enfant de Dieu?
Ṣé Ọlọ́run dá yín mọ̀?
Et si Dieu, est-ce que Dieu vous connaît?
Ó ní bàbá mo ti gbàgbọ́.
Elle dit, papa, je crois.
Mo lè ti jọ̀wọ́ ayé mi fún Jésù.
Et j'ai abandonné, j'ai donné ma vie à Jésus.
Mo ní ní January 1, 2023, ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ 2022.
Il a dit, le 1er janvier. Et cela s'est passé en 2022.
Ìwọ ni wà kọ́ kí mi kọ́.
Et tu vas me féliciter pour dire bonne fête.
Ó lè ṣe amen, ó ní I believe you.
Elle a dit, Amen, je crois.
Ó mọ January 1 kò pè mí ní wa, ó gbàgbọ́ pé bóyá by mistake ni wá yẹn.
Elle m'a pas appelé, elle a dit c'était une erreur.
Ó yóò di on 5.
Et le 5, elle a dit, prophète, j'ai dit, je ne suis pas prophète.
Ó ní prophet ló ní sí prophet. Ó ní mi ò kú mọ́.
Elle dit, je ne suis pas mort.
Ìwọ náà ò lè kú.
Et je ne suis pas mort. Tu ne vas pas mourir.
2025 kì í sọdún tá a máa gbé òkú ẹ̀wọ̀ kòtò.
2025, On va pas entrer avec ton corps au sein de l'église.
2025 kì í ṣe ọdún tó tún máa padà máa mú bọ̀.
2025, Et c'est pas une année encore d'échec pour toi.
2025 àwọn ilẹ̀kùn tó tì mọ́ ẹ lọ́dún kọjá
2025, et les portes qui étaient fermées sur toi l'année dernière, c'est ouvertes dans cette année.
ó máa ṣí fún ẹ lọ́dún yìí. Mo fẹ́ kó kọrin yẹn pẹ̀lú ìgbàgbọ́.
Je veux que tu chantes ce chant avec foi.
Ẹgbẹ́ ẹ̀ tó bá. Ayé ló sọ, ayé ló sọ, ó lè ní láyé. Ènìyàn ló sọ, ọ̀rọ̀ rẹ̀ kò lè dá sí. Wòlíì ló sọ, ayé rẹ̀ kò lè.
Ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú Bíbélì. Jeremiah orí 30 ó dín ẹyọ kan. Jeremiah 29 bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ ìkẹjọ. Níbẹ̀ la rí kà, Olúwa ti kìlọ̀ fún wa. Ó ní ẹ ṣọ́ra fáwọn wòlíì tó lọ́lúwa wípé òwú lọ́nà ìjàmbá ọ̀rọ̀ ikú ọmọ bàrẹ́ o. Ọlọ́run wá sọ wọ́n ní mi ò rán wọn, ara wọn náà jẹ́. Àwọn yẹn kì í rí ilé tuntun. Àbíkú òjijì. Wọn kì í rí fúsà ní tiwọn. Ẹ̀jẹ̀ ni wọ́n máa ń rí. Ẹni bá ríran ọ̀rọ̀ sí ọ, àforí ara rẹ̀ jẹ́. Kíyèsí Ọlọ́run kò máa sọ bẹ́ẹ̀ o. Ayé ènìyàn ní o. Yẹ ká pé èèyàn 10, ọwọ́ 10 ní 10 country.
Et tu vas aller les voir.
Màá máa fọwọ́ kàn wọ́n ní kọ̀ọ̀kan.
Et tu vas les toucher.
Wàá ní Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Tu vas dire que
Ó máa kú ní kékeré. Bẹ́ẹ̀ni ní tẹ̀sílẹ̀. Arúgbó ọjọ́ kò sọ bẹ́ẹ̀ o. Kábíyèsí kò máa sọ bẹ́ẹ̀ o. Ó ní la ọdún yìí já. Ọlọ́run kò máa sọ bẹ́ẹ̀ o. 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 Ọlọ́run kò máa sọ bẹ́ẹ̀. Wá ibi tó dára jókòó sí pẹ̀lú ìkẹ́dùn.
Et cherche une bonne place. La croix que j'ai portée avec le chagrin.
Ìgbà tí mo gbé dé Káfárì ló bá dijọ́.
Et lorsque j'ai et arrivé au calvaire, cela
Èrò wá wò ijó àgbélébù lẹ́sẹ̀ mi bí mo ṣe ń jó.
venez voir les pas de danse de la croix, mais comment je danse.
Ohun tí wọ́n ń pè ní àgbélébù nǹkan ìkorò ni.
Et ce qu'on appelle la croix, c'est l'amertume.
Jésù Olùgbàlà gbé òkú fọ́njú ẹ̀.
Et Jésus l'a porté, il a fendu l'âme.
Mélòó mélòó ìyàwó ẹni.
Et combien d'entre nous alors les humains?
Jésù gbé dé ìkórìtà kan fẹ́ bọ́.
Et Jésus a porté sa croix à un stade, il voulait tomber.
Ó ní wọn náà tó bá ti tọrọ wá ti fẹ́ da ìyá dàbí pé àbí kí n gbóògùn jẹ.
Et toi-même, quand ta parole veut changer, c'est comme si arrivé à ce niveau, et les choses peuvent alors changer.
Wọ́n ti dé ìkórìtà yẹn, nǹkan fẹ́ yí padà. Akọrin kan sọ̀rọ̀ yìí àgbéjáde.
Et un chantre, des années ont passé, on n'a pas fait sortir l'album, et on a fait sortir le chant a dit,
Wọ́n sọ rẹ́kọ̀dà lọ́wọ́. Orin yẹn ní òòrùn tó kú sókè yìí, ó ta sọ bẹ́ẹ̀. Òòrùn tó kú sókè yìí máma, ó ta sọ bẹ́ẹ̀.
et le soleil restant au ciel peut encore sécher les habits.
Lóòótọ́ lójú rẹ̀ ó dàbí pé ó ti bọ́ sórí.
C'est comme si c'est fini.
Ó ti gba kámú kíkorò.
Et tu
Ṣùgbọ́n mo wí fún ọ,
es rempli d'espoir d'amertume, mais je te le dis, c'est pas encore gâté.
kò tí ì bàjẹ́ kọjá àtúnṣe lọ́dọ̀ Jésù.
Et cela peut être restauré, c'est Jésus.
Kò ì tí ì kú kọjá àjíǹde.
C'est pas encore mort pour dépasser la résurrection.
Ojú ẹnìkan sọ pé kò tí ì bàjẹ́ kọjá àtúnṣe.
S'il y a quelqu'un qui ne s'est pas encore gâté pour atteindre
Kò bàjẹ́ kọjá àtúnṣe.
Màmá yẹn ò sọ̀rọ̀ ẹni tó fẹ́ kó sọ̀rọ̀ kan sọ̀rọ̀.
de la restauration.
Sọ pé kò ì bàjẹ́
Dis